Ẹ̀hẹ́n, kí ni mo sọ fún yín, ẹ̀yin olólùfẹ́ mi? Kí ni mo sọ fún yín? Mo láṣìírí máa máa tú. Àṣírí sì pọ̀ tó máa tú o. Tẹ́ bá rántí pé mò ń tẹnu mọ́ pé àṣírí máa máa tú. Àṣírí ti ń tú o, ẹ̀yin olólùfẹ́ mi, àṣírí ti ń tú. Ẹ ṣe rí ibi tọ́rọ̀ yìí ń gbé ń lọ sí. Mo mọ̀ wípé ẹlẹ́dàá Mohbad ni ò sùn. Ẹlẹ́dàá Mohbad òun ni ò sùn o. Ah! Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa, iṣẹ́ tẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ bá délẹ̀. Àṣírí tó ń tú díẹ̀díẹ̀ yìí, Olúwa, ẹ jẹ́ kó tú tán pátápátá. Kọ́lọ́hun kẹ́ ẹ fojú àṣebi kẹ́ ẹ fi hàn. Olúwa o, ẹ bá wa fi ojú àwọn àṣebi, ẹ bá wa fi hàn. Àwọn ò mọ̀ wọ́n o, ẹ̀yin Ọlọ́run Ọba nìkan lẹ mọ̀ wọ́n. Àwọn àṣebi yìí, wọ́n wà ní kọ̀kọ̀, but ẹ̀yin Ọlọ́run Ọba lẹ lè bá wa tú wọn sí gbangba. Ah, Kàrímọ́, kú ọmọ ènìyàn ṣe, kú iṣẹ́. Inú mi dùn bó ṣe ń jáde yìí tó ń tú àṣírí yìí. Àwọn àṣírí ìbá ti tú látìgbà tó ti pẹ́ ni àbá ti rí justice fún Mohbad, but nevertheless, ohun gbogbo ní àkókò wà fún. Bóyá bí Ọlọ́run ṣe fẹ́ jẹ́ kí ó pẹ́ náà lélẹ́yìí, òun ló jẹ́ kókó rí bẹ́ẹ̀, torí mi believe pé ó yẹ káwọn àṣírí yìí gan kó ti tú sẹ́yìn, but ohun gbogbo ní àkókò wà fún. Ọ̀rọ̀ lórí Karimo àti Davido òun ni mo fẹ́ sọ o. Karimo pè wá sí àkíyèsí kan lórí ọ̀rọ̀ Davido. Davido, bọ́ síbí kó wá gbọ́. Wọ́n fi allegation kàn ẹ́. Èmi ò dá ẹ lẹ́bi o, èmi ò dá ẹ lẹ́bi o. Mi ì sọ pé bóyá o mọ nǹkan kan àbó o mọ nǹkan kan, mi ò dá ẹ lẹ́bi o, but allegation tí Karimo fi kàn ẹ́, òun ni mo fẹ́ kó wá wẹ ara ẹ̀ mọ́ o. Davido, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, mo wo fídíò yẹn níbi tí mo ti gbọ́ pé wọ́n ní o fún bàbá Mohbad ní 2 million pé kán lọ́ọ́ fi ṣe ètò ìsìnkú Mohbad. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn gbà yẹn, mi ò kọbi ara sí o. Ọlọ́run bá mọ̀, mi ò tiẹ̀ kọbi ara sí. Mo kàn wò ó pé wẹ́, ó normal gẹ́gẹ́ bí olórin sí olórin, bóyá ó fi help wọn ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò tiẹ̀ ka ọ̀rọ̀ yẹn sí. Gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ka ọ̀rọ̀ yẹn kún. Mo wò pé bóyá ó fi help bàbá Mohbad ní kí bí ìṣẹ̀lẹ̀ yẹn kò ka owó mọ́mọ́ bàbá Mohbad lọ́wọ́, gẹ́gẹ́ bí olórin ẹgbẹ́, ó fi help wọn. Bẹ́ẹ̀ mi ṣe ròǹgbà yẹn nìyẹn. But nísìnyí tí Karimo wá jáde yìí tó ní kí gbogbo àwọn ọmọ Naija kan bá wa bí ẹ léèrè pé kí ni mí ní owó tó fún bàbá Mohbad nígbà tí Mohbad jáde láyé. Níwájú Ọlọ́run àtèèyàn, nígbà yẹn bí mo ṣe sọ, mi ò rí o, but nísìnyí ó wá ń rí somehow lójú mi lóòótọ́ pé ah ah, ọmọ jáde láyé tàì jáde láyé, the next thing, ó send owó sí bàbá ẹ̀ kó sáré lọ bò mọ́lẹ̀. Ah, wẹ́ n tó pamọ́, ojú Ọlọ́run ló tó. But Davido, èmi ò bá rọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn olólùfẹ́, mi ò bá rọ̀ ẹ́ kó jáde síta. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, kẹ́ dẹ̀ follow mi bákan náà, Ẹlẹ́yẹlé Global TV lórí Facebook. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi tag Davido. Gbogbo ẹ̀yin tẹ́ bá come across fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí kó kan Davido lára. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ ni mo jẹ́. Mo like ẹ gan. Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe ẹ́, mi ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ, but allegation àti wàá fi kàn ẹ́ yìí o, báwo la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe sí i? So gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi sí ẹ, ó ní láti jáde wá sórí social media, wá sọ nǹkan tó bá mọ̀.
Ìdí tó fi fún bàbá Mohbad lówó, wá ṣàlàyé. Nǹkan tó bá mọ̀ ní nípa nǹkan tó ṣẹlẹ̀, wá ṣàlàyé. Torí millions èèyàn ló ti mọ̀, wọ́n ti gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ. Millions èèyàn ló wo fídíò tí Kàrímọ́ sọ tó ti ní kọ́ bá wọn bí Davido kí ni mí ní owó tó fún bàbá Mohbad immediately tí Mohbad jáde láyé. Ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tiro o. Èmi ò sọ pé ó mọ nǹkan kan pa ẹ́ o, torí ibi téèyàn ò bá sí, èèyàn ò kí ń judge èèyàn. Mi ò sí ń bẹ̀ ńgbà tí àwọn nǹkan yìí ń ṣẹlẹ̀, so mi ò lè judge ẹ̀, mi ò lè judge ẹ̀, mi ò ní right láti ẹ̀ ti judge ẹ̀ at all, mi ní right láti judge ẹ̀. But gẹ́gẹ́ bí olólùfẹ́ tí mo jẹ́, tí mo like ẹ̀, ló yẹ kí mi jáde. Tí o bá ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé o fẹ́ jáde, èmi ń gbà yín ní ìmọ̀ràn báyìí: jáde kó wá sọ nǹkan tó mọ̀ ọ́, jáde kó wá sọ reason tó mú ẹ tó fi fún bàbá Mohbad ní owó tó ṣe tó fún wọn. Wá sọ fún àǹfààní àwọn olólùfẹ́ ẹ ní o, kí àwọn tó ti nífẹ̀ẹ́ kó má padà wá di ẹni tó máa kọ̀yìn sí ẹ pé, "Ah, Davido, àṣìwọ́ náà lè ṣe nǹkan báyìí." Tètè wá jáde síta kó wá clear rẹ lọ́dọ̀ àwọn olólùfẹ́ ẹ. Àmọ̀ràn lèmi fún ẹ o, mi ò judge ẹ o, mi ò tiẹ̀ sí ní position láti judge ẹ, torí mi ò sí bẹ́ẹ̀ nígbà tí nǹkan ṣẹlẹ̀. But Kàrímọ́ ló jáde tó ní kán bá wọn bí ẹ kí ni mí ní owó tó fún bàbá Mohbad. Ẹ jọ̀ọ́ yẹn lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share, kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag Davido, ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó dọ́dọ̀ ẹ̀, kó tètè ṣe àtúnṣe. Mi ò fẹ́ nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ o, nǹkan kò dẹ̀ ní ṣe ẹ́ lágbára Èdùmàrè. Wọ́n ló máa ṣe bàbá àwọn ọmọ ẹ̀, o ò ní ṣánkú o, o ò dẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ. Davido, jáde síta kó wá sọ, wá clear rẹ. In short, wá clear rẹ lórí allegation tó fi kàn yín, wá clear rẹ. Gbogbo àwọn ọmọ Nàìjà, wọ́n ń retí ẹ o. And then gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáàbò bo Kàrímọ́, torí ó ti ń tú àwọn àṣírí tí mo dẹ̀ mọ̀ wípé very soon justice for Mohbad ó máa wáyé. Ṣé mo sọ fún yín? Mo láṣìírí máa máa tú, ó dẹ̀ ti ń tú, ó dẹ̀ tún ṣe máa tú. Justice for Mohbad máa wáyé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáàbò bo Kàrímọ́. Ó dẹ̀ pé òun ló ń bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí sìn. Ẹ bá wa dáàbò bò, torí mo gbọ́ pé wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀. Ẹ bá wa dáàbò bò Kàrímọ́. Mo gbàládùá fún ẹ, ikú kankan ò ní pa ẹ́, àrùn kankan ò ní gbé ẹ dè. Ìwọ ló máa rẹ́yìn àwọn ọ̀tá ẹ. Gbogbo àwọn tó máa ń gbàdúrà pé kó jáde láyé, ìwọ ló máa rẹ́yìn wọn, ó máa borí wọn. Ìwọ sá ti máa tú àṣírí gbogbo nǹkan tó bá mọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, tú gbogbo àṣírí yẹn, nǹkan kò ní ṣe é lágbára Èdùmàrè. And mo dẹ̀ tún advice ẹ̀, má wá sí Naija lọ́wọ́lọ́wọ́ yìí, má wá sí Naija, torí ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. O ò mẹ́ni tó ń ṣe tiẹ̀. Ojú la rí o, ọ̀rẹ́ ò dénú, ìgbà aláǹgbà ló sinú délẹ̀, o ò mọ̀ yìí tínú rúnú wọn o. Má wá sí Naija lọ́wọ́lọ́wọ́ yìí, dúró síbi tó wà. Gbogbo àṣírí tó bá mọ̀ nípa Mohbad, tú síta. Inú mi dẹ̀ dùn pé mo gbọ́ pé wọ́n ní o ti change location tó wà. Good, torí ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé, o ò mẹ́ni tó ń ṣe tiẹ̀. Má finú hàn anybody mọ̀. Gbogbo àṣírí tó bá mọ̀, tètè tú síta, ká tètè rí justice fún Mohbad. Tètè tú síta. Ikú kankan ò ní pa ẹ́, ò ní ṣánkú. Ìwọ ló máa ṣèyí àwọn ọmọ ẹ, ẹlẹ́ni ò ní jẹṣẹ́ ẹ. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí, ẹ bá mi share kó go viral. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag Davido, kẹ́lẹ́ bá mi tag Kàrímọ́ náà. Ẹ follow mi lórí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, kẹ́ ẹ subscribe, ẹ subscribe kẹ́ ẹ lè máa rí ní new update mi. Ẹ subscribe, Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, ẹ subscribe. Kò jáwó, kò já nǹkan kan, kò já data yín. Kẹ́ẹ̀kan tẹ́ ní subscribe, simple. Any update mi, ẹ máa rí immediately. Ẹ subscribe, Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Ẹ bá mi share fídíò yìí. Ire o. I love you guys. Thank you very much.